Yín.
Ìgbà funfun hehe.
Túnráyọ̀ ṣe mí lóore, ẹgbẹ́ tún mi ṣe dára.
Ọ̀nà sígbẹ̀.
Ibo lẹ ti wá fún àjọ̀dún yìí?
Ìlú Òṣogbo yìí náà.
Ìgbà wo lẹ darapọ̀ mọ́ ẹgbẹ́ Èmèrè Onítẹ̀síwájú?
Láti bí ọdún 2 báyìí.
Ta ló mú yín darapọ̀ mọ́?
Ní ìyá kan tá a máa ń pè ní ìyá ẹ̀yìn Ọ̀ṣun.
Gbogbo ọmọ ẹgbẹ́ pátá. Wọ́n mọ̀ pé ọmọ ẹgbẹ́ Èmèrè lòun.
Láti pàṣẹ ẹgbẹ́.
Òní yìí, èní náà mú yín pẹ̀yìn lẹ fẹ́ ru ẹrù ọmọ.
Èmèrè tí ń lówó.
Ẹrù ẹgbẹ́.
Ẹrù ẹgbẹ́, àárọ̀ yìí náà mú yín.
Bẹ́ẹ̀ ni, ìgbà tá a
Èmèrè tí ń ṣe físà lóògùn lọ́wọ́lọ́wọ́ tí sì ń lọ láìpẹ́ yìí. Wọ́n ní ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Bó wàá ló ṣe rí lára yín?
Èmèrè tòótọ́ ẹgbẹ́ ìdíkẹ́ wà.
Ó dùn.
Ẹ̀yin máa mi
Ẹ̀rù ò bà yín?
Ẹgbẹ́ tí lẹ́rù kí n má bẹ̀rù kò ní sí ọ̀nà.
Ẹ bá lè ṣe pé èmèrè wọ́n bọ̀ sọ lọ́rùn yín. Ẹ máa bọ̀ lẹ́yìn máa mi bì.
Ẹ gbé rí?
Gbogbo ọmọ ẹgbẹ́ pátá.
Mo ti gbé rí, ṣùgbọ́n mi ì gbé fẹ́gbẹ́ rí, mo ti gbé ní.
Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ibo lẹ ti gbé?
Bàbá mi kan náà ń ṣọdún bẹ́ẹ̀ yẹn náà tí mo ti gbé rí.
Tán mú yín náà. Kí wàá ní ẹgbẹ́ Èmèrè Onítẹ̀síwájú, kí ni àwọn àǹfààní tẹ́ ti rí ńbẹ̀ látọdún 2 sẹ́yìn tẹ́ ti darapọ̀ mọ́?
Àwọn bá mi láti Èkó.
Àǹfààní pọ̀ ń bẹ̀.
Àwọn ìyá wa láti Èkó.
Bóyá ìkànnì ìjọ́mọ ẹlẹ́gbẹ́
Ẹ máa bọ̀ báyìí.
tí a ti ń tọ́jú Bàtà tún darapọ̀ ẹ̀kọ́ oríṣiríṣi ló wà ń bẹ̀.
Ẹ máa bọ̀ báyìí. Ẹ máa fi ilé nílẹ̀ fún gbogbo Èkó.
Bá a ṣe tọ́jú ẹgbẹ́ wa ni o, irú ìwà báyìí láwọn èyí èyí dọ́kọ̀ èyí bẹ́ẹ̀, gbogbo irú àwọn ìwà báyìí òun ni wọ́n fi ń kọ́ wa nínú ẹgbẹ́ náà.
Èkó tó sálẹ̀ gẹ́lẹ́gbẹ́. Ẹ ṣe. Lé síbí.
Bẹ́ẹ̀ náà ni ìwúre oríṣiríṣi. Kò sọ pé dandan oníṣẹ̀ṣe àtẹni oníṣẹ̀ṣe àtẹni tí ò kí ń ṣe oníṣẹ̀ṣe ló máa ń wá fún ẹ̀bẹ̀.
Ẹ wọlé síbẹ̀. Ẹ wọlé síbẹ̀. Kò nílò ní bí ẹni abẹ lọ́wọ́ ẹ̀.
Ẹgbẹ́ dẹ̀ ń gba àdúrà
Gbogbo àwọn tá a fi wé pé àwọn àlejò káwà lọ́wọ́ ọ̀tún.
Nínú ẹgbẹ́ náà nìyẹn.
Ọkọ yín kọ́?
Àwọn tí wọ́n ní nǹkan tá a jẹ́ wọ́n bẹ ní apá àlàáfíà.
Ṣé oníbílẹ̀ làwọn náà? Ọkọ yín mà.
Ẹ máa wí pé àkíkà o.
Ẹgbẹ́ fún mi Fáníyì.
Àṣìyẹ́gẹ́ o.
Oyè wo lẹ jẹ nínú ẹgbẹ́ Èmèrè Onítẹ̀síwájú?
Oyè tí mo jẹ ní èmi igbákejì ìyá ẹgbẹ́ nínú ẹgbẹ́ Elémèrè Onítẹ̀síwájú.
Ẹgbẹ́ Elémèrè Onítẹ̀síwájú, kí ni èèwọ̀ tiyín nínú ẹgbẹ́ yẹn? Tiyín gangan.
Nígbà tí mo dóṣù ẹgbẹ́ mi, ó ní èèwọ̀ tí wọ́n fún mi.
Ẹ má máa jẹ́ ó sí, ẹ má máa jẹ́ kó yẹ o.
Gbọ́dọ̀ jẹ́.
Ẹ má máa jẹ́ kó sí, ẹ má máa jẹ́ kó yẹ o. A ní pẹ̀lẹ́
Tí ò ṣeé sọ. Ẹ̀yin náà dẹ̀ kí ń tasẹ̀ àgẹ̀rẹ̀ síbẹ̀.
Mo ní
Bó lẹ ṣe mọ̀ pé ẹlẹ́gbẹ́ gan?
Àdúpẹ́.
Àṣìyẹ́gẹ́ o.
Pé ẹlẹ́gbẹ́ ni mí.
Èyí bòrè sọ́ọ̀sì kébì nílé ẹgbẹ́ mi. Àkíkà
Jẹ́ ọmọ tó jẹ́ pé
Àṣìyẹ́gẹ́ o. Òyìnbó sọ́ọ̀sì kébì nílé ẹgbẹ́ mi.
Ṣùgbọ́n mo jẹ́ ọmọ tó máa ń fẹjú, tó máa ń dákú, tó jẹ́ pé àwọn òbí mi wọ́n máa sá sọ́tùn, wọ́n máa sá sósì.
Mo ní tí màwé ẹnìkan gbọ́dọ̀ wí.
Nígbà tí àwọn òbí mi wá tẹ̀síwájú.
A ní ayé sí ayé lọ.
Ìrandíran mi ẹlẹ́sìn ìbílẹ̀ ni bàbá bàbá tó bí mi.
Ìsìnkú ọ̀run ń parí ẹ̀sìn dà.
Ẹlẹ́sìn ìbílẹ̀ ni bàbá bàbá mi.
Àkóbá gẹ́gẹ́ níwájú aláàgbé.
Ọ̀rẹ́ wọn tí wọ́n jọ jẹ́.
Ìyá gan àgọ́ ara lẹ́yìn oṣù.
Ọbẹ̀ ọbẹ̀ kọ́ bẹ́ èkó ara rẹ̀.
Ìbá gẹ́gẹ́ ayé àbò fún tọ̀run.
Ẹ wá bá mi yọ̀ ní ọwọ́ nípa ọ̀rọ̀ ọmọ ọmọ mi yìí.
Bọ̀rọ̀ kí ni ọ̀run àmì Mo ní ọ̀dà kún wá gbà mí.
Wọ́n bá pè wọ́n nígbà tí wọ́n pè wọ́n nígbà tí wọ́n dáfá.
Àní ọ̀dà kún wá
Ah, ọmọ yìí o, ẹlẹ́gbẹ́ ọmọ yìí o. Láti lè pé kọ́mọ máa fẹjú mọ́ ẹni láti fi ọmọ yìí kọ́ ọkọ̀ àwo lọ́rùn.
Ẹ má má jẹ́ ó ṣe ẹ má má
Tẹ́ ẹ bá ti lè fi kọ́ babaláwo lọ́rùn gba ọkọ rẹ̀ rèé o.
Àkíkà.
Kò sí nǹkan kan tí ó ṣe yóò sì jogún yóò sì
Àkíkà.
Òbí mi.
Ọ̀rọ̀ àwọn táwọn èèyàn tí ì dé, táwọn èèyàn bá dé, ẹ ké sí.
Ìgbà tí wọ́n dáfá ni wọ́n mọ ọkọ̀ àwo.
Ẹ ké sí. Mọ́mí ẹ sọ pé.
Ìgbà wo ló darapọ̀ mọ́ ẹgbẹ́ Onítẹ̀síwájú? Ta ló mú ẹ wọnú ẹ̀? Ṣé ẹlẹ́sìn ìbílẹ̀ ni bàbá màmá? Dádì àti mọ́mì ńkọ́? Àwọn èrè wo ni ó ló ń retí láti rí gbà nínú ẹgbẹ́?
Mo fẹ́ káwọn ẹgbẹ́ kan dá mi lọ́lá, kí n mọ̀wé mi, kí n débi gíga, kí n jẹ́ èèyàn, kán fún mi lówó, kí n délùú òyìnbó, kí n má ṣe bẹ́ẹ̀.
Ṣé o ti wà nínú ẹgbẹ́ láti ilẹ̀? Báwo ló ṣe mọ̀?
Kí n máa rí wọn lójú oorun mi, kí n lè wà ní school, kó máa disturb mi, kó máa pè mí ní school. Ọ̀pọ̀lẹ́gbẹ́ mi.
O ṣe. Kí lorúkọ yín?
Èmi ni Ìyálórìṣà Oyèlọ́lá Ajíbọ́lá Ẹgbẹ́yẹmí, aya Yẹmí Ẹlẹ́bùìbọn.
Èwo lẹ jẹ nínú ẹgbẹ́ onítẹ̀síwájú Èmèrè?
Èmi ni olórí gbogbo ẹgbẹ́ Èmèrè Onítẹ̀síwájú káàkiri gbogbo àgbáńlá ayé.
Láti ọdún bíi 3 tẹ́ ti dẹ́gbẹ́ yìí sílẹ̀, èrè wo ni ẹ ti rí nínú ẹgbẹ́ yìí?
Mo dúpẹ́ o, pàápàá mo dúpẹ́ lọ́rọ̀ ẹ̀yin oníwèé ìròyìn. Ó kọ́kọ́ fẹ́ ṣe bí ìjà díẹ̀ tẹ́lẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ yín pé ọ̀nà tí ẹgbẹ́ gbà láti gbé wa já gbangba ni. Mo ti rí èrè tó pọ̀ nípa pé even àwọn tí èṣe lẹ́sìn mi wọ́n ń wá ń darapọ̀ mọ́ ẹgbẹ́. Bí ọmọ ẹgbẹ́ ń ṣe ń pọ̀ sí nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ni wọ́n ń pọ̀ láti òkèèrè, tí àwọn aláwọ̀ funfun bẹ́nu wa, aláwọ̀ dúdú bẹ́nu wa tó jẹ́ ará òkèèrè. Gbogbo èrè tá à ń rí nìyí. A dẹ̀ ń rí láwọ̀ ara gan lásán, àwọn ọmọ ẹgbẹ́ wọn ń dùn wò lójú láwọ̀ ara wọ́n sì torí gbà tí ilé bá san bí òsan, àwọ̀ ara ló yẹ ká ti mọ̀. Gbogbo àwọn èèyàn ń rí ìgbéga nínú iṣẹ́ wọn, nínú ayé wọn, tí wọ́n dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́. Àti rí wa táwa kan ń dáwó jọ káàkiri ṣe orò fún àwọn kan tó jẹ́ pé nípa pé kí wọ́n sọ̀rọ̀ orú òòṣà tó bá jẹ́ àbáwáyé wọn, ayé wọn ń dá sí i. Inú mi dùn, ayọ̀ mi kún. Kódà nínú oúnjẹ tá a máa ń gbọ́ gan tẹ́lẹ̀ tó jẹ́ pé a máa hàn án jẹ, àwa gan rí pé àwọn èèyàn kan ti ní owó mówó wà ní àdúpẹ́ f'Olódùmarè. A dẹ̀ ń wàásù fún àwọn èèyàn, à ń fún wọn lọ́rọ̀ sí bí ó ṣe yẹ ká wò láwùjọ, pàápàá àwọn obìnrin, bó ṣe ká yẹ ká tọ́jú àwọn ọmọ wa lọ́nà tẹ̀mí àti lọ́nà tara. Rí ìgbìyànjú lórí rẹ̀, Ọlọ́run dẹ̀ ń ṣe.
Ọmọ ẹgbẹ́ ti tó mélòó báyìí?
Ah, èmi gángan ò lè ka iye ọmọ ẹgbẹ́ báyìí. A ti lé ní, torí a ti ní ẹ̀ka níbi tá a pọ̀ dé, a ti ní ẹ̀ka ní Ifọ̀, a ní ẹ̀ka bíi méjì náà ní Amẹ́ríkà. Káàkiri láti ní àwọn ọmọ ẹgbẹ́. Ọmọ ẹgbẹ́ ti pọ̀, tèmi kò mọ òǹkà wọn, bóyá àwọn akọ̀wé wa wá lè mọ̀, ṣùgbọ́n àwa tá a wà lóṣogbo àti tó bí 100.
Ìgbà tẹ́ ti dẹ́gbẹ́ yìí sílẹ̀, ǹjẹ́ ìgbà kankan wà tẹ́ kábàámọ̀ ẹ̀ rí?
Mi ò kábàámọ̀. Ìdí tí mi ò dẹ̀ fi kábàámọ̀ ni pé ọdún 3 kọ́ ni mo ti dá ẹgbẹ́ yẹn sílẹ̀. Ó ti pẹ́ tá a ti sọ fún mi pé polongo ẹ̀sìn, tèmi gan ti gbáradì. Mo dẹ̀ jẹ́ ẹ̀dá kan tí mo máa ń ṣe ẹgbẹ́ oríṣiríṣi. Mò ń ṣẹgbẹ́ tara, mò ń ṣẹgbẹ́ tẹ̀mí. Mo ti mọ ìwà àwọn èèyàn wípé ọwọ́ líle díẹ̀, ọwọ́ tútù díẹ̀ ńlá fi rọ̀ ọ́, àti pé àwọn tó rọ́ mi, wọ́n rọ̀ wọ́n fún mi nípa wípé èmi gangan ní sùúrù. Tó bá ń sọ pé bá a bá sọ pé SU, ẹni tó ti gbà fọ́lọ́run, mo jẹ́ ẹ̀dá kan tí mo gbà fọ́lọ́run nínú ẹ̀sìn tí mo gbé dání débi wípé mo kàn máa ń wo èèyàn bí wọ́n bá ti hùwà kan, èèyàn gbèsè ẹ̀dẹ́ nìyẹn, màá ní sùúrù. Ní tí wọ́n ti tí ẹ̀mí ti sọ fún mi tí mo ti gbáradì fún ni. Ẹ rí i pé ká tó sọ ní orúkọ onítẹ̀síwájú, ó ń ṣe ìtàkùn tí ń jìrọ̀ bí ń tí ń jìrọ̀, Olódùmarè ń bomi rìn, bí ń tí ń jìrọ̀ ní ń bomi rìn. Nígbà tó jẹ́ àwọn ara wa nìkan lóṣogbo ni, àwọn kan á kan gidi sílé, wọn ò ní wá. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé èèyàn ń ti Èkó, wọ́n ń wá. Ará àwọn kan tán wá ń jọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ, wọ́n ń wá láti Iléṣà, Ifẹ̀, lóríṣiríṣi ibi ni wọ́n ti ń wá, táwọn aráàlú èbó gan sì ń pè mí tó rà nígbà tá a máa ń dáfá lóṣooṣù. Fúnra àwọn ará òkèèrè gan ni ó ti máa rán mi létí. So bí àwọn kan bá láwọn ń fẹ́ kó rẹ̀wẹ̀sì bá mi, Ọlọ́run rán àwọn míì láti gbé mi sókè. So bọ́lọ́run tí bá lóun pa mi lórí ńgbà míì, yóò tún fi nǹkan sí, mò ń rí nǹkan fà, kò jẹ́ kí n kábàámọ̀ rẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọn ò jẹ́ kí n kábàámọ̀ rẹ̀, torí àwọn bàbá àtìyá kan, àwọn gan-an wá gbómi láyà, wọ́n ní ẹgbẹ́ yìí ti di àgbéyẹ̀wò pé kò ní wó, pé torí pé àwọn ń bẹ lẹ́yìn mi. Tí mo bá ti wá ráwọn bàbá àti pé àtàwọn bàbá àtìyá, wọ́n á máa pè mí, wọ́n á máa ṣí mi létí bí eléyìí ó ṣe rí ni, eléyìí ó ṣe rí ni, ẹ̀mí sọ fáwọn báyìí o, ẹ̀mí ń ṣiṣẹ́ fún ẹ̀mí ká kábàámọ̀ burúkú o.
Kí wàá ní àwọn ẹgbẹ́ ọ̀run ti sọ fún yín nípa ìdìbò ọdún tó ń bọ̀?
Ohun tí ẹgbẹ́ ọ̀run sọ fún mi náà ni pé ká kún fún ìwúre, pé ká máa wúre, Ìwúre wa bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ tí wọn ò rò wípé ẹnìkan jẹ gómìnà, ẹnìkan jẹ president, tó yẹ kémi ọmọ kádà lẹ́yìn rẹ̀. Àwọn èèyàn kan rọ̀jò tá à ń gbàdúrà fún pé kí ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run kó jẹ́ kí iye wọn ó sí pé àwọn náà gbọ́dọ̀ já síwájú, torí ẹni tó bá fẹ́ àgbàdà yóò tún wájú ṣe. Àwa ń gbàdúrà fún wọn, bẹ́ẹ̀ náà là ń tún gbàdúrà fáwọn tó fẹ́ so lórí wa, kán jẹ́ òṣèlú, kán má jẹ́ òjẹ̀lú. A sì ń gbàdúrà ẹ̀ fún ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, ẹ̀mí ìgbà fọ́lọ́run, téèyàn ò fi ní pé bí wọ́n bá ṣèyí àfi orí àfọrùn tí èyìnbó ń pè ní do or die, kí yẹn má ṣẹlẹ̀. Tí mo dẹ̀ mọ̀ pé àdúrà wo gbà lágbà fojú hàn, torí pé àti ń bẹ ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run pé kí wọ́n ó fi ẹ̀mí ìgbà fọ́lọ́run sí ọkàn àwọn èèyàn. So Ọlọ́run dẹ̀ ń gbòògbò, yóò sì mú
Kí wá ní Kí ni ìmọ̀ràn yín fún àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà?
dáa. Ìmọ̀ràn mi ni wípé ká kọ́kọ́ ní ìfẹ́ Ọlọ́run lọ́kàn, torí tí o bá ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn, o ò ní fẹ́ bà sí Ọlọ́run jẹ́. Ẹni tí ń pààyàn torí pé òun fẹ́ dépò ń ba sí Ọlọ́run jẹ́ ni. Lóòótọ́, èmi máa ń sọ nǹkan kan: ẹni tí ó wọná, iṣẹ́ ni ó ṣe débẹ̀. Ẹni tí ó wọ àlùjánnà náà, iṣẹ́ ni ó ṣe débẹ̀. Ká wo iná ayé bó ṣe le lára tó, kí wàá là lè ní sùúrù ká má bàa jìyà lọ́run. Mo máa ń ṣàdúrà pé Ọlọ́run má jẹ́ á wọná lọ́run, ká má sì hùwà rẹ̀ láyé. Ẹ̀rí tá a bá nífẹ̀ẹ́ ọmọnìkejì bí ara wa, ó gbà fọlọ́run pé ipò ẹyọ kan tí èèyàn bí 30 ń dù, ẹnìkan ni yóò já mọ́ lọ́wọ́. Tó bá ti já mọ́yàn lọ́wọ́, ká kún enítọ̀hún nínú ìṣèjọba yẹn, ká fi ọgbọ́n wa kún enítọ̀hún, ká má máa rò wípé àfẹ̀mí àfẹ̀mí mo gbọ́dọ̀ débí àforí àfọrùn. Ká gbà pé ẹni orí bá gbé dépò ló ń jọba. Tá a bá ti nífẹ̀ẹ́ ara wa dẹ́, gbogbo wa máa ń sọ òrìṣà ní òbí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹni tí òrìṣà dá wọ́n ń pè lórìṣà. Ńgbà tó ríṣà àwọn àyànfẹ́ kan dá lórúkọ wọn ò parẹ́. So oníkálukú ló ní ọ̀nà tí ń gbà pé Ọlọ́run, pé Ọlọ́run rẹ lọ́nà tó bá mọ̀ kọ́ lájà. Ọlọ́run tó dáná, ó ti mọ̀ pé èèyàn ló wọ́n kò sí ọ̀dàlùjẹ́ náà, èèyàn ní òkò sí. Kò ṣe fóníkálukú lẹ̀kọ́ ọba Ọlọ́run rẹ̀ tó lọ́nà ìgbà tó rọ̀ lọ́rùn. Ká nífẹ̀ẹ́ ara wa. Mi ò torí rẹ̀ sin lọ́hùn, ò torí mi sin lọ́hùn, torí ara ẹni là á ṣe kọ́fá. Kóníkálukú ó dúró sórí ọwọ́ rẹ̀, ká gbà yí pé ibi Ọlọ́run tẹ ẹni sí ìní ń tọ̀. Ibi tí Ọlọ́run kan ṣoṣo, èmi ò tí ì rí kọ́ pé ìyìn tí ì rẹ́ ń tọ́ sọ gbólóhùn kó pé méjì. Lóòótọ́, oríṣiríṣi lọ́lọ́run. Tẹ́lòmíì bá ní Ọlọ́run lágbájá, irú Ọlọ́run ò lọ́mọ tí ń sìn. Èmi mọ Ọlọ́run tẹ́mi ń sìn, mò ń sì ń ṣe àtẹ̀gùn sọ́dọ̀ rẹ̀ lọ́nà ìṣẹ̀ṣe tí mo gbé dání. Ká nífẹ̀ẹ́ ara wa, ká mọ́ gbìjọ Ọlọ́run, ká rí gbogbo ohun tọ́lọ́run dá sáyé bíi sí ọwọ́ Ọlọ́run, ká mọ̀mọ́ bá sí Ọlọ́run jẹ́ lórúkọ pàǹgbèjọ Ọlọ́run. Bó bá jẹ́ pálùjẹ́ náà wà lóòótọ́, hùwà tiẹ̀ tó o bá rò pẹ́sìn rẹ ni ó wà lùjẹ́ náà, ebí ó fi mọ́ gbádùn àyè ó fi gbọ́ ọ ni. Fèmí lẹ̀, mọ́ dájọ́ fún mi, èmi náà ò ní dájọ́ fún ọ. Kákátọ́ mọ́ tọ̀kú ọ̀yà, kọ́yà náà mọ́ tọ̀kú akátá, kóníkálukú ó sọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ ṣé. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Orúkọ tèmi ni Ìyálórìṣà Oyèlọ́lá Ajíbọ́lá Ẹgbẹ́yẹmí Ayayẹmí Ẹlẹ́bùúbọn, olórí ẹgbẹ́ Èmèrè Onítẹ̀síwájú káàkiri àgbáyé. Ire o.